Sóhun tó ń bẹ láyé tí ó ní ìdìtàn. Sóhun tó ń bẹ láyé. Sóhun tó ń bẹ láyé tí ò ní padà wá dìtàn o, bó pẹ́ bóyá o. Ayé ṣojú pèrètè, pèrètè lójú ayé. Ayé ṣojú ìpàkà ìpàkà lórí ohun tó máa tán o, lórí wúrà ayé yìí o tó máa tán ló ṣàyé dógún.
Ìyá Àgbọ́mọlà! Ìyá Àgbọ́mọlà! Ìyá Àgbọ́mọlà!
Àdánù o.
Ará abo ni. Ẹ ǹlẹ́ o. Ẹ rọra. Ẹ máa rọra. Máa rọjú, máa rọ. Ẹ̀yin náà ṣe bí ó ń ṣe tó báyìí ká ẹ tó máa gbé bọ̀. Wọ́n tiẹ̀ nílẹ̀ ṣe lọ rè bu omi fún un. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbé gbígbóná lajẹ ẹyẹ yìí tiẹ̀ bọ́ bá balẹ̀ adẹ́rọ̀ iná ẹ̀rọ fọkọ̀ onírògùn gbóná. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹnì kò ní gbẹ̀bí ewúrẹ́ tí fi bí tiẹ̀, ẹnìkan gbẹ̀bí àgùntàn tí fíru tiẹ̀ lárúyè. Bọ́ọ̀rọ̀ bọ́ bá ìlejò bọ́ ọ àròsì nílẹ̀ tiẹ̀ kọ́ mọ́ sọ ó dènà kọ́ jáwé àbíwẹ́rẹ́, ewé àbíwẹ́rẹ́ ni kó yá gbin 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 gbin. Ẹsẹ̀ wò ìgbésẹ̀ láyé mo dúpẹ́ o. Ẹsẹ̀. Mi kọ́. Bẹ́ẹ̀ ni, kò ṣeé ṣe fún mi o.
Wọ́n ti ṣe mí o.
Èyí kò ṣẹlẹ̀ lọ́dọ̀ mi. Bọ́lọ́dà, ètò bẹ́ẹ̀ ṣe wá gbé ìyàtẹ̀ gbọ́n.
Bẹ́ẹ̀ lágbèjì fọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ lọ rè ṣètò, ẹ tètè ṣètò ká wá gbé o, ká wá kọ́ ọmọ yín relé, ká sì wá gbé yẹn o. Akúkú ju ẹ̀mí rẹ̀ lójú àwọn ọ̀gbà.
A jẹ́ pé àgbà ti ń dé mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ní bí ọ̀bá nídìí obìnrin kan ìjẹ́rẹ́ mú bẹ́ẹ̀ bá arábò tí ń jẹ́ kí wọ́n ikú pàtàkì bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀n sí òsì tí mo fi ní.
Bàbá, kó má bàa sí o. Nígbà yẹn àgbàlẹ̀ ní ọmọdé bá sáré gbà, ó di dandan kó gbọ́ gbà. Bẹ́ẹ̀ ti ṣe ń wò wáyé, oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán, bẹ́ẹ̀ ni tọ̀sán kò bá talẹ́. Ńṣe ni ìyá wa mú wa bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ wò, àwa di ewúrẹ́ tí ò lè pààrọ̀ aṣọ. Ìdí nìyẹn ló yẹ káwa náà wo inú mi àti kejì mi pé àfi ká sátọ̀ fún bàbá kẹ́ ẹ̀ lè gbà wá o.
Òjò olúkú ló yẹ alágàdá jẹ. Òjò òsì lé ọmọ adìẹ dàgbà. Lójó bá bẹ ní yóò fi pàyà jẹ. Òkìnà kì í ná òjò sojú aládìẹ kì í ná aládìẹ lọ ọdún ìlọta. Lọ sí bákan náà lọmọ sórí.
Bákan náà ni bá a ṣe ń gbà bẹ̀bẹ̀ sókè ibi pẹlẹbẹ náà ló fi lélẹ̀.
Bí a ṣe ń sọ abẹ́ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ ní fi lélẹ̀ yóò fi lélẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ fura. Pánsá ò fura, pánsá já náà àjà ò fura àjà. Ó ní ọ̀bá fura olùkọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fura. Wọ ọmọ wípé afẹ́fẹ́ ló bọ̀ bọ́ ọba ṣiṣẹ́ ó lò, bọ́ ọba ṣiṣẹ́ ó lò ó. Ọ̀pọ̀ tí ẹni wà káwù kú ọ̀sẹ̀ agbínàṣẹ ní ìjẹun àdúgbò ayé. Orí wọn díẹ̀ òjò iná ni iná ni ọ iná ni ọ iná máa jágbó lẹ́yìn ló fi ń jágbó lẹ́yìn ló fi lẹ́yìn. Àmọ́ tí a bá ń fàtẹ́gùn sí náà, kí ni náà máa ṣe? Ètò túmọ̀ sí pé ọ̀gbọ́dọ̀ tẹríba fún. Bó ń bá ti ń fàtẹ́gùn sí gbèsè ayé rẹ̀ nígbà náà nìyó kò rí náà lórí lò lórí. Bẹ́ẹ̀ ni ọmọ pé lóòótọ́ ni àìfàgbà àfẹ́ nìkan ọ̀gá yóò gbé bíbí ò bá sí tẹ̀ bíbí ò bá wọ́ ẹni bá wájú tó bàbá fún ẹ lọ lè fìmọ̀ ṣọ̀kan. Tòrá ẹ̀kọ́ wọ̀rìn ní ẹjọ́ ní ẹyẹ òbíà bọ́ká bá síwájú tó paramọ́lẹ̀ tẹ̀lé tó gbò lápapọ̀ àwọn wọ̀ gbogbo lẹ́yìn ẹni ó dùn pọ̀ lọ ẹ lọ ṣàlùmọ̀ tí àbí mo béèrè owó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ bèrè owó kankan lọ́wọ́.
Ẹ lọ ṣàlùmọ̀ sí.
Ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun bàbá mi. Àwọn àgbẹ̀ bá wọn. Àyè ó dalẹ̀ o. Àgbáyé bàbá wa.
Ẹ̀yin adáyọ̀ ẹ ṣàbólógún ti ní ẹja o.
Àrẹ̀mú rẹ̀mú rẹ̀mú tí ò sanwó mọ́. Àrẹ̀mú tó mẹ́mú mẹ́mú tó lóun fẹ́ tó kó bá wẹ́lò mìíràn lọ.
Ẹ máa ní sùúrù o. Sẹ́yìn tẹ máa ń kéwì yìí tó bá ọ̀pọ̀lọpọ̀ tá bá dé ìgbèrò kéèyàn fò nígbà tó korí kéèyàn tó fẹ́ náwó fún ọ tó ní ó rẹ̀ mú kò sanwó, ó tún gbalẹ̀, ó tún fẹ́ gboko bàbá ẹlòmíràn lọ, tó o sì wò pé onítọ̀hún yóò náwó fún ọ, ẹ mọ́ fi làákàyè máa kéèyàn. Bó ṣe wọ̀ mí, èmi ni wọ́n ń pè ní ọmọ èṣù wà tẹ́ èṣù mo lò tó èṣù fòkó lóore jẹ. Àwọn bẹ́ẹ̀ yóò bá fẹ́ kí mi, ó máa fẹ́ owó fòkó lóore.
Ká odò ká sùn kí lára lé ó mu. Dákun mọ́ bínú, lóòótọ́ mo pẹ́ lóòótọ́.
Iye lẹ́mu mú lẹ́mu jọ.
Àmọ́ kí ni Ọ̀rẹ́ wa.
Àrẹ̀mú rẹ̀ ń wò olówó orí ọkọ ìyá yìí.
Ayọ̀ bí ajá ń dùn lóòótọ́ o. Àmọ́ nǹkan kan sáà láàmọ̀ jẹ ẹja tó jiná.
Ẹmu dáadáa.
Tó ń pé ìgbà tí ò ti sí lálọ́ pé mi, mo rí bí mo ṣe ń káwọn máa kó wọn wọlé, máa kó mi jáde. Ayé sòkúta.
Síwájú oúnjẹ nígbà tí ó ṣàyà rẹ̀ ń bí. Gígùn gígùn rẹ kó sọ gígùn kó má bàa rí bọ́. Kí wẹ̀dọ̀wẹ̀dọ̀ rẹ sì ní kó sódò wẹ̀ kó má bàa bódò lọ tèfètèfè. Ọ̀ọ́ká yìí ọ̀sẹ̀ pẹ̀lẹ́.
Kí ló sọ gbòòrò ẹnu? Sọ́rọ̀ lọ sọ gbòòrò ẹnu. Ṣé wo rí ọ̀rẹ́ wa ọgbà bọ́níkò? Kò sáyà rẹ̀ ń gbé. Ó sì wó mi kankan, ó sì fi sẹ́gbẹ̀ẹ́, ó sì jọ ń jọ̀wọ́ ẹ̀kẹ́. Èmi ní fi ń ṣe ni.
Ibẹ̀ ni ọjọ́ kò sí. Sọ fẹ́ forí wórí mo kú seré ni. Mo kú seré kú láàárọ̀, ó jí lálẹ́. Sórí títa ìwọ ẹni Kẹ́hìndé mú ayé ni. Ọ̀ sọ́ra, ọ̀rẹ́ mi só, èmi náà só. Olúwa ló yàgbé ara ni.
Ọ̀dà torí tó o bá gbọ́ tèmi, Èmi ti gbọ́ tiẹ̀. Rí látìgbà tí mo ti gbọ́ jù. Ìrìnàdìgbò tí ò ní làákàyè. Nǹkan tí mo fẹ́ sọ fún mi gan lè
Kí tó
aya rẹ tá a lọ wò lọ́jọ́ kìíní àná.
Tó rọbí.
Tó rọbí ẹ̀hẹ́n níjọ́ tó padà síbẹ̀.
Mi ò mọ̀ lọ́gbọ̀n ní àgbẹ̀ ti fọ́ àtomi tó kù gan ló jẹ́ ìdí kankan ò ló ń pè é.
Hey! Ṣé bàbá rèé? Ọ padà síbẹ̀ láti lọ yí ibi ọmọ rẹ wò.
Nígbà àgbẹ̀ ti fọ́ sí lọ ká fọ́kọ́ àgbẹ̀ ni.
Tó wá gbọ́ níta sì lè ọ lọ o, ọ lọ bẹ o. Ọmọ ẹni kú, ó sọ̀jọ́ ọmọ ẹni nù lọ, ọ lọ bẹ̀. Ẹ ọ lọ bẹ̀, ọ láti lọ bẹ̀ sí.
Ká lọ bẹ̀.
Ẹ.
Ajá gbọ́ náà ní làákàyè. Ṣé kò yẹ kó ti sọ̀rọ̀ lé ìwé tipẹ́tipẹ́? Ẹni tí fi irú àkókò yìí.
Obìnrin ọ̀rẹ́
Ìgbà wa ni ká wá mú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ lọ kó obì lọ́sẹ̀ tó ń bọ̀. Tí n bá ti tó kó obì, á wà mọ́tò tájọ yẹn.
Kò sí wàhálà tó bá ti yá o, tó bá ti yégún, ó ti rẹ́rẹ́ náà.
Yóò dà fún ọ. Àjèrè wọn àníṣe lásán. Ìyá ẹlẹ́mu.
Ẹni sùúrù o, ẹni sùúrù fún ẹyàn, ẹ mọ kí lẹ ń béèrè tẹni kan fún ẹ̀yin nìkan. Àwọn tẹ́ ẹ bá ń bí tá à ń mẹmu látòórọ̀ nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ ní pàdé bòńkẹ́lẹ́, ẹ ti lọ sọ lé yín, ẹjọ́ fa àánà lẹ́mu.
Ó kéré jọ yẹ kó wá kó wá kó wá kó wá.
Torí ewé tó ń wò lọ́wọ́ mi, ewé àkọ́kọ́ ni. N tó sì fẹ́ mọ́ ṣàlàyé gbogbo àwọn ewé yìí fún ọ kí n máa fi hàn ní kọ̀ọ̀kan ìjèjì báyìí. Òun ni wípé òòṣà tá a bá ń ṣe, tá a bá fi hàn ọmọdé, irú òòṣà bẹ́ẹ̀ ìpẹ́ parun. Elédùà ló sì mọ ibi tí kànyìn ọgbà. Ẹlọ́jẹ̀ máa ṣàlàyé rẹ̀ fún ọ. Ewé àkókò ni. Torí ibi tí wọ́n ti máa ń lò jù nígbà tí wọ́n bá fẹ́ joyè ni. Yálà wọ́n fẹ́ jọba tàbí oyè, gbogbo oyè tó wù tí wọ́n bá fẹ́ jẹ nínú ayé tá a wà yìí, àìfẹ́ ewé ìkù bẹ́ẹ̀ o. Ni làwọn àgbà ṣe máa ń pa lówe pé àìfewékéwé joyè lẹ́yìn àkùkọ. Ó níṣẹ́ míì tí tún ń ṣe o, yàtọ̀ fún pé wọ́n fi ń joyè. Àmọ́ lónìí, èyí tí wọ́n kọ́kọ́ kọ́ lónìí ni. Tó bá tún yá, àwọn iṣẹ́ míì tí tún ń ṣe, òun kò máa sọ fún ọ. Ewé àkókò ni wọ́n ń pè. Ṣé tí mo bá ní ọlọ́rẹ̀ já wá, ṣe bọ́ ọ̀dà mọ̀ báyìí? Ọ̀ka rẹ̀. Torí ewé tó ń wò lọ́wọ́ mi, orúkọ méjì lèmi tí máa ń jẹ́. Wọ́n máa ń pè ní ewé afẹ́lóru. Wọ́n á sì tún máa pè ní ewé àjẹ́ ọ̀bàlẹ̀. Àwọn aláìmọ̀kànmọ̀kàn kan máa wá sọ pé àjẹ́ kan ò ní burúburú, kó jẹ ewé àjẹ́ ọ̀bàlẹ̀, kó jẹ kinní kan, wọ́n yìí jẹ́ ẹ̀. Kì í sì ṣe pé wọ́n jọ́ta ara wọn. Wọ́n ìsọ ewé àti èpo ọ̀bọ̀ yìí o, àti ewé àjẹ́ ọ̀bàlẹ̀ yìí o, wọ́n ìsọ̀tá àwọn ìyá mi àgbà. Ìmùlẹ̀ làwọn méjèèjì. Ìmùlẹ̀ méjì sì fi ìmùlẹ̀ para wọn. Sórí ilé tó bá rí tí wọ́n bá mú ewé yìí tí wọ́n fi há ara bẹ̀, wọ́n fi dá ọ̀wọ̀ sírú ilé bẹ́ẹ̀ ni. Báwọn ìyá mi bá ń kọjá lọ, tí wọ́n bá rí ewé yìí lẹ́yìn ká ibi tẹ́ni náà bá wà tàbí nínú ilé rẹ̀, wọ́n ti mọ̀ pé òun eléyìí fi ó fẹ́ kí wọ́n fi ọ̀wọ̀ wọ àwọn ni. Ọ̀wọ̀ ìmùlẹ̀ wọn tó jọ ní nígbà wáṣẹ̀, wọ́n fi wọrú ẹni bẹ́ẹ̀, wọ́n ní jà nírú inú ilé bẹ́ẹ̀. Só ti yí ọba o? Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ewé àjẹ́ ọ̀bàlẹ̀, ewé afẹ́lóru, orúkọ méjèèjì tí wọ́n máa ń pè ní èyí ò bá wọn. Sọ wá rí ewé eléyìí tó ń wò lọ́wọ́ mi, ewé efinrin ni wọ́n máa ń pè. Ó ṣiṣẹ́ fún inú rúnrun bínú bá ń rún yàn. Ó sì ṣiṣẹ́ fún béèyàn bá ń ya jẹ̀díjẹ̀dí, téèyàn ń ṣègbọ̀nsẹ̀ tó ti wá lọ́wọ́ kan jẹ̀dí ní, téèyàn ń sun bí ikun bí ọ̀rá bí ikun bí ọ̀rá, ó ṣiṣẹ́ fún un. Tó bó ṣe rí téèyàn bá gbó tó fi yọ̀ díẹ̀ kékeré sí i, tó ń bọ̀ bá gbé mu. Bí jẹ̀dí bá ń bẹ lódò okùn èèyàn yọ̀ yà tàpótàpó ni. Iṣẹ́ tí ń ṣe ni. Àìwá mọ̀ ǹjẹ́ tí wọ́n bá sí nílé, tí wọ́n bá gbé èèyàn kan wá, bóyá inú ń rún ni o, bóyá ń ṣègbọ̀nsẹ̀ ní, tó bá ti rọra gbó fún báyìí, rọra fi yọ̀ kékeré sí i. Irú ẹni bẹ́ẹ̀ ò ní inú rúnrun wọ́n lò. Kódà bí jẹ̀dí bá ń bẹ ní.
Ṣàlàyé mi ti yé ọba.
Ẹ ṣé ìyá wa.
Kí ni ìdí tó fi béèrè béèrè tó béèrè lọ́wọ́ mi? Torí àwọn àgbà máa ń pòwe pé ńjọ́ tébi bá pọ̀ máa àlejò ní rántí ilé. Ṣé bó o ṣe wà lọ́dọ̀ mi ní à ń ṣé mò ń febi pọ̀ ni?
Rárá ìyá wa.
Mò ń fìyà jẹ ọ́?
Rárá ìyá wa.
Àwọn tẹ́ ẹ jọ wà pẹ̀lú.
Gbogbo bí tẹ́ni wá náà mo ti wá ìmọ̀ràn mọ̀ pé ìyá wa.
Ọ̀rá mọ̀ pé.
Bẹ́ẹ̀ ni ìyá gbogbo ẹ̀ gbogbo tí mo mọ̀ pé mọ́rìndé náà mo ti wá mọ̀ pé ní ìmọ̀ràn mọ̀ pé.
Àmọ̀ pé jẹ́ bí ọkìnrin tẹ́ ẹ sọnù tẹ́ ń wá kì ẹ̀yìn kí ní burúkú yìí. Ẹ rí àmọ̀ pé.
Mi ò rí ni gbogbo tí mọ́nà sí náà mo ti wá pátápátá ìrà mọ̀ pé.
Àmọ̀ pé wá jẹ́ bí ọkìnrin tó sọnù tẹ́ ń wá kì. Ẹ̀yin náà rí.
Gbogbo inú àbàmú ti Fọlá tó rọ̀ ní ti wá mọ̀ pé ká ìyàwó mú ra mọ̀.
Ṣé ẹ rí pórí yín ti burú bí eégún tí ń léwèrè? Gbé ẹnu rẹ sọ̀hún, kó gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Kọ́ mẹ́jẹ ọmọ wà pípọ̀ ojú mi bí mo ṣe ń sọ fún yín o. Ṣé ẹ rò pé wọn mọ títẹ̀ nǹkan ọmọ ọlọ́mọ pánú lé ni? Ṣé ẹ rò pé wọn máa rà tẹ̀ nǹkan ọmọ ọlọ́mọ dá ẹ kó láyà jẹ gbọ́? Ń lè jùgbádùn hàn pẹ̀lú kò rí báwọn. Ẹ kó ọmọ ọlọ́mọ láyà jẹ tẹ́ ẹ lé kó nù lé ẹ wá lẹ́ẹ̀rí. Ṣé ẹ fẹ́ gbọ́? Àwárí tó bí wà nǹkan ọbẹ̀ ní kẹ́ lọ fi ṣe. Kẹ́ ẹ wá wọn ò bí i dáa. Nínú kẹ́ ẹ rí àmọ̀ pé kẹ́ ẹ mú wọnú ilé ìwà bá mi padà tàbí kẹ́yìn kò fi ilé ilẹ̀ fún mi. Ẹsẹ̀ kan nu méjèèjì orí yín tí ò pé ó Lẹ́yìn tẹ́ wá rí.
Orí bẹ́ẹ̀. Àwọn ìyá wa.
Àjàyí yẹ̀mùyẹ̀mù.
Bàbá.
Àjàyí yẹ̀mùyẹ̀mù.
Bàbá.
Wọ́n ní àgbàlagbà tí ń sáré nílẹ̀. Ilé mi lẹ́bí èmi ọ̀dárí ológbò fún òbí ìpanidarí panidọ́fà alágbó tó lókun. Èmi abẹ́yìn àròjẹ ló máa gbélé máa gbé ẹ̀dá ní àpò ajá àpò oní ọ̀rẹ́ rẹ̀.
Ẹ̀yin kò sùn tímọ́tímọ́.
Àwé kí ló kọ̀ tí.
Àjùbí ọ̀rẹ́ mi wá ní bàbá ẹ dákun.
Ọ̀dọ̀ mi lọ wá. Èmi ọmọ onísàbíkú lé ọmọ onísàbíkú òde. Ọmọ onísàbíkú tó fọkùn mẹ́fà ní tó lè fi ìjà ó nígbà tílẹ̀ ń yọ̀ tẹ̀rẹ̀ tílẹ̀ ń yọ̀ tẹ̀rẹ̀ kílẹ̀ yìí gbé kó wálẹ̀ bàbá mi wá sí ilé máa kọ́ bàbá tí ìjọba ilé ọmọ ẹkùn tó fi ẹkùn tó fi kúrò tí ẹkùn tí yóò di ara ìpínlẹ̀ àfẹ́rẹ́ orúkọ mi bá lórí mi. Ọwọ́ àlàáfíà rẹ̀ ọyá fi Kan ìyá lápapọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ayé ṣojú pèrètè.
Ọ̀yà gbọ́wọ́ náà Gbé sórí sílẹ̀.
Lójú ayé.
Ọ̀yẹ̀là ọ̀yẹ̀ má dì mọ́, mo ní kó là pẹ́rẹ́gẹ́dẹ́ níbi tí ojúmọ́ rere ti mọ́ wá sílé ayé. Bẹ́jà ńlá bá sọ lómi àlẹ́ o, bí kọ̀ǹkọ̀ bá sọ lómi àlẹ́ o, ọ̀yà kọ́ yọ̀ ńlá. Káwọ́ rẹ̀. Ó rí kò lè kó sí kìsà. Ọbẹ̀ kì nígbà tó nílò òtútù. Fọwọ́ rẹ kalẹ̀ kó fi tó fi wá fi borí rẹ̀. Sọ pé orí mi mo dúpẹ́ o.
Orí mi mo dúpẹ́ o.
Àwọn tó láyé mo dúpẹ́ o. Àwọn tó láyé mo dúpẹ́ o. Ẹ ṣeun bí o. Ó rí ọ wà lọ ó padà wá. Nítorí òbí lára rẹ̀ sàmọ́ bá gbé ẹlẹ́pàá. Òbí kú èèrà kú ọlọ́run ń lọ ọlọ́run padà.
Kí ló gún wa ń ṣe tẹ́lẹ̀ náà tí ó bá rò á padà wá nìyẹn.
Wọ́n ní tó bá rú ni lójú àti tòkè olúwa lójú mi àti ìbílẹ̀ léèrè nígbà sì sọ ní lè ṣe sọ́tún a sì bílẹ̀ léèrè nǹkan tá a sì ṣe ẹni lọ sọ fún
Ṣé jàre bàbá àgbàrí tán lórí rẹ̀ á padà wá. Yàrá ẹ ṣe àwọn ẹ ṣe o àmọ́ rí bá o. Àmọ́ rí bá.
Ẹ kílé o, ẹ kílé o, ẹ kílé o.
Ló ṣàyẹ̀dógún.
Mo ti mú ọ lẹ́ẹ̀kan o. Igbó ń le gan. Àbí òye ọ? Kọ́kọ́ kíra rẹ kú ewu ná, kíra rẹ kú oríire. Igbó nugbó tí mo ti mú ọ ń, igbó ńlá kìjikìji ni. Mélòó mélòó ọdẹ tí ń wọnú igbó òun, àwọn ọdẹ pẹ́pẹ̀pẹ́ tán bá wọnú igbó òun wọ́n ní bọ̀. Mélòó mélòó àwọn ọdẹ tán ti wọnú igbó òun tí wọ́n délé mọ́. Mélòó mélòó àwọn ọdẹ tán ti wọnú igbó òun tó jẹ́ pé tàdá wọn tìbọn wọn gbogbo tán dì á mọ́ra tán jẹrà sínú igbó òun. Àbí òye ọ? Ọdẹ tó bá tọ́dẹ bíi tèmi báyìí, adìkaka nínú igbó. Mélòó mélòó ẹran ni mo ti pa tí mo ti fi lánu. Igbó ńlá kìjikìji, bí n bá wọnú rẹ̀ gbogbo rẹ̀ á sì pa lọ́lọ́. Gbogbo ẹran tó bá wà ńbẹ̀ ń ó pa ní fọnáfọnṣu. Mọdé yìí, igbó tí mò ń sọ yìí nígbó tí mo ti mú ọ. Ah, bí bá ṣe pé mo lóògùn tó tóògùn, kò sẹ́ni tó wọbẹ̀ tí ń bọ̀. Tí ẹ̀dúró náà, ìyá rẹ̀ ń kọ́?
Ìyá mi ti kú gẹ́rẹ́ tí wọ́n bí mi.
Kọ́mọ ẹgbẹ́ lákàtà kábíyèsí, ìgbàkúgbà tá a bá rẹ́nikẹ́ni tó bá wọnú ìlú ìwá, tó bá lóun mọ̀ tẹ́lẹ̀ náà sọ wípé òun mọ̀ wọ́n dáadáa, ayọ̀ lára kọ́ mọ́ bá wọn lọ. Kò bá lọ.
Kí lè rí sí i?
Ìyá wa, yóò yẹ yín. Iwájú iwájú báyìí lọ̀pẹ́ ibi tí yóò mọ̀ ré sí. Sẹ́lẹ̀dúwà òkè yóò máa gbà fún gbogbo tẹ́ bá ti dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí rere. Ẹ̀sìn nǹkan ẹ̀kú tọ́jú wa.
Ìtọ́jú ẹ̀yìn mélòó?
Ẹ wojú mi dáadáa ni.
Mi ò rí ọ.
Ìyá ti gbàgbé, yóò lè gbàgbé. Ẹ máa gbàgbé dídí ọmọ. Ebe mi mo wá ń jó kínní àná. Tẹ́ ẹ sọ fún mi pé pẹ́sẹ́pẹ́sẹ́ pé omi ò dànù págbè ló fọ́. Èmi náà ni.
Ìwọ ọkọ èkejì rẹ ni ẹran ni ọ. Bẹ́ẹ̀ ni. Inú rẹ bu òró òun sá o. Ó ponú gan o. Ìwọ tó yẹ kó káwọ́ lérí báyìí, kó o máa sunkún, kó o gbà pé nǹkan ti sí ọ. Tó wá débi tó wá rẹ́rìn òfò tí ò ní bọ́ wáyé ń jọ́ mi. Dákun, ọmọ èwo ló ń béèrè lọ́dọ̀ mi tí mo tó ń kí mi kú tọ́jú rẹ̀?
Ṣé wọ́n ní aya ọ̀lẹ́ náà máa ń gbà àwọn igbó ọmọ ọ̀lẹ́? Ńgbà ọmọ mi sì ti wà lọ́dọ̀ yín. Mo sì ti kí n pẹ́ kú ìtọ́jú. Ẹ sáà ní fọmọ mi sọmọ yín.
Ẹlẹ́dàá mi ti ẹni jẹ́ ń fọmọ ọlọ́mọ sọ. Nítorí mi ò ní forí ọmọ rẹ kan dodo. Ọ̀dà o, ó ṣe yẹn o. Béèyàn bá rí ọtí òsàsòbí ọ dárú ẹni bẹ́ẹ̀.
Lọ́nà wo ni ẹ dákun?
Dákun dúró, ọmọ ètò ń béèrè lọ́dọ̀ mi ní òní rẹ̀. Ṣé àtòkú àtàyè ọmọ àtòkú ìyàwó rẹ ló ń bí mi lónìí ni? Òkú tó filẹ̀ ńjọ́ náà lọ tó wẹ̀yìn wò, àtọmọ tó filẹ̀ tó béèrè wò ló wá ń béèrè lọ́wọ́ mi lónìí báyìí.
O tún wá dé ọ̀nà ọ̀wá rẹ́rìn ọ̀rẹ́rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ bí ẹni wọ́n bẹ̀ ń sẹ́kísẹ́. Sọ yẹ kó ọmọ rẹ́rìn sọ yẹ kínú rẹ̀ ó dùn sá. Ẹbí tèmi ni.
Àjọ kan ní ẹ mọ̀ pé tí ń bẹ lọ́wọ́ ọkàn mi ń gbà mí pé ìyàwó mi ó bí ọkùnrin làǹtìlanti tí ó já rọlé nígbà mo wá bá lóbìnrin ó ju omi tútù sọ́kàn mi.
Torí ẹ̀ ló ṣe kọ àtòkú àtàyè lẹ̀.
Ìgbà ìmọ̀ ni.
Ìkà ni ọ, ó ìṣe èèyàn. Àlìálí ìwọ náà ló sì jọmọbìnrin wọn kú. Bẹ́ẹ̀ ni, torí tó bá yẹ pé kété tí ń rọbí bí ṣe ń rọbí ilẹ̀ ti gbèdé yìí, ó ṣeé ṣe kọ́mọbìnrin wọn rù lápọ́mọ kú. Ọwọ́ akútan ọwọ́ akọ òkú rẹ̀ lẹ̀. Ọmọ tó béèrè látọmọ pọ́nú inú ẹ̀jẹ̀ tó wá ń rẹ́rìn nísìsiyìí tó ń béèrè ọmọ lọ́wọ́ tèmi.
Èmi náà rò pé mo gbogbo mo sásà tì lọ́nà ní sọ́jà àti ṣe díẹ̀ tí n bá rí ó ti dàgbà.
Bẹ́ẹ̀ ni, ó ti ga tó ọgbẹ́. Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe ránṣẹ́.
Torí pé kó lè máa rí ránṣẹ́ nìsín ló ṣe mọ̀ pé ọlọ́mọ ń bí ló ṣe wá béèrè rẹ̀. Ìwọ nu Olódùmarè nu mo fà ọ́ Ọlọ́run Olódùmarè mo fà ọ́ lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n èmi ò tiẹ̀ bọ́ ọ lẹ́jọ́ ṣógbó tọrọ sórí látijọ́ tí ọmọ rẹ tó tí mo ti ń gbé nínú ẹ̀jẹ̀ tí mo ti gbé lópò òlò, ọmọ dáadáa ni, ọmọ gidi ni.
Èmi ló jọ.
Kò lè jọ, kò gbọ́dọ̀ jọrú ẹ̀. Ọmọ tó bá jọrú rẹ̀ òré yẹn jọ, ọmọ olóríire ni. Ṣùgbọ́n sọ fẹ́ gbọ́dọ̀ ìjọ tó ti di pọ́ mọ́ ń bẹ̀rẹ̀ sí í béèrè rẹ̀ báyìí pé bàbá òun kọ́ bọ́ọ̀lù rẹ̀ yọ sí ń kọ̀rọ̀ bì kan ni pé ó rè máa béèrè o, béèyàn ló sì rán sí ni. Èmi ọmọ tó ṣe ronú kàn ọ́ tó jẹ́ wọ́ ló ronú kàn tí ń béèrè rẹ̀. Àtijọ́ ọ̀hún lọmọ òun ò ti gbọ́n táwọn wí mọ́nú ilé lédè kan ó ti fi lélẹ̀ o àárí mọ́ sọ ó jẹ́ lọ rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo aráàlú torí kò sẹ́ńtì ọ̀bá wa kò síbi tá a wà dé. Èmi ìṣẹ̀rọ̀ pọ́dọ̀ rẹ lọ́wọ́ ni pé bóyá o ti mú nǹkan rẹ ọwọ́ kan ló ní nǹkan fi mú nǹkan èmi ò rí o ọ̀rọ̀ mi o.
Ìyá wa síbi mo ti bẹ̀ yín wọ́n sì lágbà tí òbí lọ́mọ ẹ̀ pọ̀ ẹ mọ́ tó gbé yín o.
Èmi àwọn bọ́ọ̀ sí ẹ̀ bó ṣe rí mo wí fún ọ̀hún èmi ọ̀rọ̀ mi ẹ̀.
Bẹ́ẹ̀ rọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wẹ̀
dákun. Tọ́ba fẹ́ ṣe lókun bá jẹ́lé ọba ló mú un lọ yá.
Rọ́mọkẹ́ Àmọ̀pé, mo fẹ́ bá yín ní gbólóhùn kan. Nísìnyí tí Àmọ̀pé ti darapọ̀ mọ́ wa, a jọ máa kọ́ ara wa ká torí a ti jọ di mẹ́ta nìyẹn. Ṣùgbọ́n ó ní ẹ̀bùn kan tí mo fẹ́ fún ẹ̀yin méjèèjì. Ẹ̀ẹ̀kan ló wà nílẹ̀ nísìnyí. Wá rí wàá kó lọ bá mi ra ìkejì wá lọ́jọ́ mẹ́ta yìí. Màá gbélé fún ẹnìkan náà báyìí. Tó bá tún wá ra ìkejì dé, màá fún ẹnìkejì.
Èmi kúkú mọ̀ pé èmi ló máa fún.
Rọ́mọkẹ́, tó mọ̀ pé Àmọ̀pé ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni, èmi màá kọ́ fún.
Àmọ̀ pé wọ́n mọ̀ pé tèmi nìkan tí ń bá tó wọ ojú rẹ̀ báyìí, ó kàn máa dá a lọ́rùn. Inú ìfẹ́ yìí ju ọmọ gbèrò lọ́kàn mi. Àmọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Tó bá ṣe pé nígbà tó dà fún àtìgbà náà lóòótọ́ a lè kiri, ṣùgbọ́n ìfẹ́ rẹ̀ a máa pa mí bí ọtí.
Ọmọ ọba Adéyẹmí. Láti kékeré ní mọ̀jẹ̀sìn lọ́ba tí wàá dẹnu ìfẹ́ kọ mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, nítorí pé kí ni ọba balẹ̀ ohun gbogbo ni. Ṣùgbọ́n mo kàn ń wò pé a sì kéré kí n ní sùúrù rárí nìkan àti akéré o àti àkéré kò wá ní ìsìn àti dàgbà àti tójú bọ́.
Ẹ̀yìn tí kábíyèsí ọba wa gbà nǹkan.
Ó jẹ́rìí bàbá mi kò sí nígbà yóò gbà ní kábíyèsí ò ní ọ̀fẹ́ àwọn pé kábíyèsí ò lè fi ọ ó dá mi lójú pé kábíyèsí ó gbà yóò fọwọ́ sí yóò gbogbo ara gan ni bàbá mi ò fi sí i.
Àtìgbà tí mo kúkú ti dé sáàfin ni kábíyèsí ti ń ṣìkẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ. Ẹbí yín sì wù mí, àmọ́ ọ̀sàmọ̀pá tó ń rìn wá lè mi.
Ó ti bẹ̀rẹ̀ torí àti àtọ̀húnrìnwá àtọmọ ìlú ọmọ náà ni gbogbo wa onílùú gan nìwọ náà mélòó ní ìlú ìlú mọ̀pá tó ń rìn wá náà sí gbogbo wọn wò bí ọmọ ọba gan ni wọn ni àbí àmọ̀ pé sí òwò ẹ̀kọ́ náà tó lọ yẹ láàfin.
Ǹgbà ta nílé ọlá òwú.
Èyí ní ìsìn tí ìbá ti jọba ìwọ náà ti gbé lórí inú.
Ṣiṣẹ́ wa ṣe wá dàbí ọ̀lẹ. Láti bàtà tí ń bẹ́nu àbàyè, gbogbo èèyàn mọ̀ nínú ìlú yìí pé àwa la ń ṣiṣẹ́ àgbàdo, la ń ṣiṣẹ́ àpèjì, la ń ṣiṣẹ́ akẹ́gbẹ́. Dákun láàánú pẹ̀lú ẹ̀ bá a ṣe ń ṣiṣẹ́ àgbàdo, tá à ń kẹyìn, tá à ń kọ̀pẹ̀. Oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán, bẹ́ẹ̀ sì ni tọ̀sán ò bá talẹ́. Ṣé bá ti ṣe máa ṣiṣẹ́ títí dọjọ́ alẹ́ débi wípé a fi lọ́mọ lọ́wọ́ yìí?
Ọ̀rẹ́ wa, ó rí bí wọ́n roko, ọ bá wọn lọ, wọ́n gbé kété, wọ́n ń rodò, ọ pakítí tẹ̀lé wọn lódò. Sẹ́yìn ò mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ìyá ni ó gbóní tàn kú. Èyí tí ń sún èmi bọ̀, ṣùgbọ́n kí la fẹ́ ṣe nígbò jẹ́bi orí bá dání sílẹ̀ àgbẹ̀ kì í sì ṣe sùúrù díẹ̀díẹ̀ ní o.
Ọ̀rẹ́ mi, ní ètò sọ náà lámọ̀ sí. Ṣé o mọ̀ pé àwọn kan ló ro oko tó gbin ẹ̀gẹ́ tí kò yọ, wọ́n gbin àgbàdo kọ̀tà, àwọn òkè dúpẹ́ ta wá ní ẹ̀rọ ẹ̀yìn náà wọ́n ta ti ń ṣe sí àgbẹ̀ bọ̀, àwọn náà lọ sí àròkọ á sì dúpẹ́. Ọ̀rẹ́ mi, bí a ṣe sùúrù ni o, èmi gbàgbọ́ pé ọjọ́ kan ọjọ́ kan á rí tiwa sí.
Bẹ́ẹ̀ ló dífá fún èèyàn tí Elédùmarè ń fi ojoojúmọ́ ṣoore fún, tó pọ̀ tó ń fi ọjọ́ kan kàṣà ìdúpẹ́. Bí Elédùmarè bá sì ń ṣoore fẹ́nìyàn tí ò bá dúpẹ́ ẹgbẹ̀fà, àwọn àgbà sọ wípé onítọ̀hún gbégi nínú gbèjé. Dájúdájú àní láti máa dúpẹ́, torí pé ipò tá a wà yìí, bàbá ti ń dúpẹ́ sí ká máa dúpẹ́ mìíràn. Ọ̀pọ̀ èèyàn lóhùn kó wà láyé lè ní tẹ́lẹ̀ tọ́n ti fi ilẹ̀ ṣaṣọ bóra ṣe wá níbi tọ́rọ̀ rẹ̀ wá kù sí. A ní láti máa wọ̀n tá a máa bá ṣiṣẹ́. Ẹni tá a bá ti wá rí i pé tó bá ti pè wá fúnṣẹ́, ìdúnàdúrà wa àti ẹ̀ kò dọ́gba títí kò owó oúnjẹ, bàbá ṣe ń gbowó oúnjẹ láà máa gbowó ọkọ̀, láà máa ṣètò ibi tá a máa sùn. Tí ò bá ti wá bára dọ́gba, a sì máa yọ̀ǹda wọn, á máa wá kò bòmíì lọ.
Òótọ́ lọ̀rọ̀ tó sọ, ọ̀rẹ́ wa. Ẹ jẹ́ mi ò jẹ́ kinní kan ó yé yín. Ṣé rí bá mi jẹ́ kinní kan ó yé mi tààràtààrà. Bá mi a máa sọ fún mi pé bí n bá ilé dúró láàyè kan tí ládùúgbò tí mo wá pẹ́ ń bẹ̀ tí ò ṣe dáadáa fún mi, èmi ò sùn wájú ni o. Ṣé rí bí n bá ilé wò díẹ̀ sí tí ò jọra wọn, tí ò rí bí mo ti ń fẹ́, èmi ò ná pápá bùrá ń sálọ ìlú òdì kejì o. Bẹ́ẹ̀ ni.
Owó ni kókó. Ọmọ tẹ́mi ò yé sọ ìjà kan.
Wọ́n fílẹ̀ kọjú ọlá ni.
Ó tó o mọ̀ pé kéèyàn tọ́jú pẹ̀lú akáàbọ̀, kéèyàn tọ́jú ọjọ́ á jẹ̀bi ọba. Ọ̀rẹ́ mi.
Ẹ ní sùúrù, má pa ọ̀rá fún un. Mo ti ń wò ó dáadáa, ó dàbí pé o ti fẹ́ máa lọ, ó ti fẹ́ máa sọ̀rọ̀ rẹ ní ẹsẹ̀ kan títì, ẹsẹ̀ kan oṣù. Wá wò ó, torí àwọn eléyìí orí ìtàgé tí wọ́n wà bà wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n náà wọ́n fẹ́ wá ṣeré ìdárayá fún wa, ìdí nù ló fẹ́ máa jẹ́ kí wọ́n fún alára ẹ máa léfuru kọ́kọ́, kò fẹ́ lọ darapọ̀ mọ́ wọn. Ṣé bó sì ṣe máa ṣe? Wo tó bá ń gbọ́ ẹlẹ́ ló kò pa, ẹlẹ́ ló kò pa, tó bá ṣe ẹlẹ́ wọ́n lè ló kò pa ẹ̀mí wọ́n bẹ̀ fún.
Ẹ ó ti yé mi, ẹ̀bí yín kọ̀. Nígbà wọ́n ti ṣe fìlà bíi ipò òdìdì rìn tí ò wá dẹnu lẹ̀ bí kọ́ mú ẹbọra lẹ́yìn méjì.
Ẹgbẹ́
Nínú yóò jọ sojú wa, orí yóò sì burú, olórí ibo lójú dúdú bí kòkó àtẹjẹ.
Ọ̀rẹ́ wa ṣe
Àwọn ìwọ ló jà o.
Tó bá wo ìpàkọ́ ọmọkùnrin, ó rí i pé ọjọ́ alẹ́ rẹ̀ ò lè dà, ọjọ́ iwájú wèrè kọ̀ yóò dà fún un. Ǹjẹ́ o mọ̀ wípé nínú ìtàn tó mi gbọ́ lẹ́nu àwọn ìyá àti wọ́n jẹ́ mọ̀ wípé ìyá rẹ̀ kọ bàbá rẹ̀ kó tó di pé ìyá rẹ̀ wá gbé oyin rẹ̀ wá bá bàbá rẹ̀ kó tó di pé wọ́n wá bí.
Ó wà ní pé ọ̀rọ̀ ó ti tó ìgbà yín.
Ọlọ́tẹ̀ ni wọ́n, ìwọ náà ti fẹ́ wọn látán, ọ̀sìn ní kúure.
Rọ́mọkẹ́, kí ló mú mi wá sínú igbó yìí?
Pàtàkì ló fi pè é wá bí. Pé ọ̀rọ̀ kan ló fún mi, ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe pàtàkì, ó ṣe kókó. Adérẹ̀mí ọmọ ọba láti mọ̀ bí sí láti jọ wà. Ó wàá pò rí mi bí mo ti ń gbogbo ara sọ, iwájú sọ fẹ̀yìn sọ fún mi. Mo nífẹ̀ẹ́ rẹ̀, ó dẹ̀ wù mí kí n fẹ́ ṣáájú orí rẹ̀. Ó lè mọ̀ pé kábíyèsí máa fọwọ́ sí i.
Rọ́mọkẹ́, lóòótọ́ ló rẹwà lóbìnrin, kódà kò sọ́kùnrin náà lórílẹ̀ èdè yìí tí ò ní wù ọ́ láti fi ọ́ ṣaya.
Rọ́mọkẹ́, ó rẹwà o. Ó ní kóhun tóun ní jáde ní tó dára ní ojú. Ṣùgbọ́n nígbà míì, ohun tó dára lè mọ́ wù ni. Torí Rọ́mọkẹ́, ó ṣe kéyìn lè fẹ́ ọ o. Ṣùgbọ́n Rọ́mọkẹ́, ìyìn fẹ́ bọ̀ ọ́nú jẹ́ ni o. Ó sì mọ̀ pé àti màjèsín la ti ń béèrè àníyàn wa bọ̀. Ọ̀rẹ́ lèmi rẹ láti màjèsín. Ṣùgbọ́n Rọ́mọkẹ́, ìyìn lè fẹ́ ọ. Ìyìn lè fẹ́ ọ, Rọ́mọkẹ́.
Ṣé nítorí ọmọ tó mú wá láti inú igbó yẹn, ṣé nítorí ẹ̀ náà ló fi wọ ọ̀dọ̀ mi?
Rọ́mọkẹ́, ìyìn ní nífẹ̀ẹ́ sí o.
Ó wàá pé mi rẹwà ni.
Lóòótọ́ ló rẹwà o, ṣùgbọ́n ìfàmọ̀ kí báyọ̀ ṣeré o. Bó o ṣe wá náà làmọ̀ pé náà ṣe wá. Ẹni tó sì wù mí, òun ni mo mú. Sórí elédùn ó ṣọkọ tiẹ̀ fún ọ. Wọ́n lè mi rẹ láti kékeré. Rọ́mọkẹ́, dúró.
Ẹjọ́ yìí, ẹjọ́ yìí ni.
Àbí ṣẹ̀gbọ́n náà tó ṣàlàyé kí wọ́n dàgbà pé àdìmọ̀kẹ́ ló pamọ́ fún ọ. Bí tọ̀rọ̀ ajé ìlú wa ṣe lọ yóò lè ṣe ọdún tó lé kókókó. Mo bólú ẹ ṣe rù. Ìyá fà lọ́wọ́ fà lórí ẹni tó ń yàgbẹ́. Mo fún mo ṣe kù. Ọ̀lẹ́dẹ́lẹ́ ìjọba kan mọ̀ bá mi.
Mo lè délé rẹ pé mọ́ bá ọ.
Láì
Nítumọ̀ sí pé òun fi ilé bàbá rẹ lẹ̀lẹ̀, ó gbalẹ̀ bòmí lọ.
Ọ̀gbọ́n táwọn bá mi. Ìwọ mọ̀ pé bí láò bá ṣe é gbé, a máa gbé lála ní. Báwo bá rí ṣe sán, yẹn ó rú lórí báyìí ni o. Sọ gbọ́, ọ̀lẹ́dẹ́lẹ́ kọ́ mọ̀ bá mi o.
Dákun Àdìgún, sọkùnrin ni wọ́n sá. Sọkùnrin ni ọ sá.
Àìlè ìjà ilé bàbá mi ò débi. Kódà tó yẹ pé bí náà bá rí bí mi mọ́, bí ò bá sọ ilé mi, èsù mọ́ tẹ̀sí pọ̀ síwájú rajà ni.
Ẹ mo mọ̀ pọ́n gbogbo tó ń mọ̀ pọ́n sí eré lọ sí eré ẹ̀kọ́ àyè. Tó fẹ́ bẹ̀ pàpẹ́. Eré lọ sí Àdìgún ẹ̀fẹ̀ rẹ pọ̀, ọ̀ gbogbo.
Ẹ̀yin ẹ̀ṣọ́! Ẹ̀yin ẹ̀ṣọ́! Ọmọ sí. Àbápọ̀mi ní ọ̀sẹ̀ jàjẹ́ náà sọ pé rọ́ ni. Bá sọ́ọ̀bà tẹ̀ wá pa ni ajá sọ re. Adi gàárì lẹ̀, ewúrẹ́ yọjú. Ṣé wọ́n jẹ́ bí ẹrù rán bàbá ńlá bàbá rẹ̀ ni? Ìwọ àmọ̀ pé ọ̀wọ́ ló kọ̀ bí kábíyèsí wá o sì gbé mi ládé.
Ẹnìkan máa borí adéjà kó jàre. Gbọ́dọ̀ jẹ́ ń bí ọ. Adé ọ̀hún tó gbé, ṣé ìran bàbá rẹ jọba rí ni? Àti pé tó bá gbé ọ̀hún, ń bolo ti fẹ́ dádé ọ̀hún? Àbẹ́ ìwà gbà mí ni mi ò mọ̀ irú eléyìí.
Wọ́n mà ṣe. Ọ̀rọ̀ wa dàbí olè tó jí kàkà kí ọba. Ẹgbọ́n, níbo ni ó ti fọ́? Níbo ni ó ti fọ́? Èsùrú ṣe fújà, ó tẹ lọ́wọ́ oníyẹn. Aláǹgbá ṣe fújà, ó tẹ lọ́wọ́ ògiri. Alámọ̀rin ìjàpá ṣe fújà, ó tẹ lọ́wọ́ òní. Ìgbà wọn ti jẹ́wọ̀. Ó wá tẹ lọ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ rẹ pé.
Kábíyèsí ẹ dákun. Kábíyèsí ẹ dákun, ẹ ṣàánú mi. Mo mọ kankan pàdé tó sọnù. Kábíyèsí, tí ò bá sí yín kò mọ̀ lè sí mi. Kábíyèsí, lọ́jọ́ tójú pọ́ngùn mi àwọn òbí yín báyà bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ̀yin dádé rọ̀ mí, kò sí ní màá fi ṣe. Àmọ́ ta gangan wà lẹ́lẹ́rìí mi báyìí bí òṣèlú jù á. Kábíyèsí, ẹ dákun. Àmọ́ bàbá mi pé mi mo gbádùn yìí. Mo mọ̀ pé mo bá dàgbà yìí lọ. Àmọ́ bí ìbá ti mọ̀ kankan pa rẹ̀. Mo mọ̀ pé lójú àwọn ọmọ mi ní ẹ̀jẹ̀ kábíyèsí, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ó mọ̀ sí fún ọ o. Níwọ̀n tó ṣe yí pé ní kábíyèsí ń sí ọ lójú, ni wọ́n ń sí ọ nímú, ni wọ́n ń kí ọ ní gbogbo tó fẹ́ láàfin. Tó wá ń dá yùn láàfin bó ṣe wù ọ́, ọwọ́ abọ́ lọ́wọ́ rẹ kó aṣọ ọ̀bọ mọ́yẹ rẹ mọ́, mọ́yẹ rẹ sì yìí fún wọn jà.
Kábíyèsí, inú orin wo làwọn lù sí gbẹ̀dú bẹ́ẹ̀ kábíyèsí?
Ìròyìn tá a lù sí wa, ìlú tá a sì lù sí wa pẹ̀lú. Àmọ́ pé òkè wọlé tọ́mẹ́kẹ́ bá sojú mi tọ́mítọ́ bí ẹni pé ó kú, àwọn sọ tọrọ fún. Àbápọ̀ olóòtú lè ìwọ àbá sọ pé rọ ni. Ìwọ ìbámọ́sẹ̀wọ níwọ̀n tá a mú wọ̀lú léjeléje tá a ní ká daṣọ ìbò ọkọ ọmọdé ní ẹ̀tẹ́. Wọ́n ti wí bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ọtí wọn bá mú ọjọba rúrú àwọn bí ọba ṣọ́ra ẹ̀jẹ̀ wọn lọ́bọ̀ wọ́n tẹ̀ wọlé. Àtọ̀dọ̀ mi ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ilé èsì kejì jóni lẹ́ẹ̀mejì. Èyí jẹ́ èsì kejì tí wọ́n fi dájọ́ fún ọ. Ìdájọ́ mi rèé. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ ké sí àwọn ìlú, ẹ sin àmọ̀pẹ́ lọ sí igbó Àjàkìtì.
Rẹ̀tẹ̀ lójú ayé. Ayé ṣojo ìpàkà ìpàkà lórí ohun tó máa tán o. Torí wúrà ayé yìí o tó máa tán ló ṣàyé dógún.
Ohun tó máa tán o.
Oya.
Torí wúrà ayé yìí. Tó ṣàyẹ̀ kò Bàbá ń bá ní sọ àwòlé alára. Bàbá ń bá ní sọ àwòlé àjò. Adé afọ́gbọ̀n mẹ́ta tí ń ṣe pẹ̀lẹ́. Ìkan ní dúdú, ìkan ní pupa, ìkan ní funfun. Bẹ́ẹ̀ ni wọn ò níwájú, bẹ́ẹ̀ ni wọn ò lẹ́yìn. Tá a bá ń bá ní wé ká máa gbọ́. Tá a bá ń bá ní sọ ká máa gbà. Ayé asán tí ó padà wá polúkú mọ́ṣọ́. Kò sóhun tó ń bẹ láyé tí ò ní ìdìtàn. Sóhun tó ń bẹ láyé. Sóhun tó ń bẹ láyé tí ò ní padà wá dìtàn o. Bó pẹ́ bóyá o. Ayé ṣojú pèrèdè. Pèrèdè lójú ayé.
Ọlọ́run jẹ́ ààrẹ ọ̀pẹ. Lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú yìí, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ó wá ń kàwọ́ ọ̀dọ́ ìlú mi ní pípa àáwù ìlú á ṣe máa lọ tí gbogbo òní lójú. Òun lèmi àti ọ̀rẹ́ mi wá ní ká ké sí yín.
Bẹ́ẹ̀ ni bàbá. Mo mọ̀ pé àgbò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ẹ láyé ìjọ nu o, àwọn àgbà burúkú ti pọ̀ lọ́jà nísìnyí. Bọ́lọ́mọ ọba mójútó ọmọ rẹ̀, orí ọmọ wọ̀ tó báyìí.
Kódà òun ló jẹ́ ká wá tọ̀ yín wá, torí a mọ̀ pé ibi tí erin méjì bá ti jà, kókó abẹ́ rẹ̀ ni ó jìyà bẹ̀. Bí ọ̀rọ̀ náà ti wá di ìgboro gan tí gbogbo ẹ̀ wá ń lọ bó ṣe ń lọ yìí, àwa wò pé àwọn àgbààgbà wọ́n fọwọ́ lẹ́rẹ́, wọn ò sọ̀rọ̀. Ṣé àwa ọ̀dọ́ sáà ní mú nǹkan ṣe lórí ẹ̀ báyìí?
Ó túmọ̀ sí pé ẹ̀yin ń sojú àwọn ọ̀dọ́ kọ̀.
Bẹ́ẹ̀
Ọ̀dà ṣẹ́ẹ̀sì àárí o, àwa àgbà náà sẹ́ni o, àwa náà sì jókòó àwọ̀rọ̀ nítorí pé gbogbo wa ti rí i pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ó ti di ìràwọ̀ ọ̀sán, ó ń tó àpéjọrò gbogbo ọmọ eriwo. Gbogbo wa náà la jókòó tá à ń dọ́gbọ́n jọ lórí ẹ̀. Kódà gbogbo àwọn babaláwo, gbogbo àwọn tọ̀rúnmìlà àti gbogbo àwọn ìyàwó wọn, àwọn apẹ̀tẹ̀rí, gbogbo kálukú wa lájọ dáríjọ apébíríkótó apébíríkótó àtọ̀pọ̀ kó lè bá léèrú. Gbogbo wa la ní a gbọ́dọ̀ mú tọrọ yìí, àfi ká mọ tá a bá ṣe sí i, torí pé mọ̀ọ́mọ̀ ilé ìwé àgbà ọ̀rọ̀ yìí ń rú wa lójú. Ṣùgbọ́n bọ́rọ̀ ìṣe wa ń rú wa lójú, kí n fẹ́ kí ẹ fi ojú ìlara tàbí ojú inú ni bí mi wo ọ̀rọ̀ yìí. Ojú tí mo fẹ́ kẹ́ jẹ́ àjọ fi wò ó, òun ni ojú àmúwọ́ Ọlọ́run, àmúwọ́ Olódùmarè ni. Torí tí ẹ bá jẹ́ pé ewé kan bọ̀ lára igi kọ́ lọ́wọ́ mọ̀mọ́ sí, àbá bí òṣò Olódùmarè mọ́. Ṣùgbọ́n ewé kan ò ní bọ́ lára igi kí Elédùmarè ọmọ mọ̀ sí. Gbogbo tí ń ṣẹlẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀ ni, òun ló mọ bó ti wá, òun náà ní ọmọ bí ó ti lọ. Èṣù ni yóò sì bá wa yanjú gbogbo ẹ̀. Àwa náà dákẹ́, à ń gbìyànjú jíṣẹ́ fáwọn ọ̀dọ́ ẹ pé gbogbo àlá tí mójútó láti Èdùmàrè, ẹ sì gbábọ̀ láìpẹ́. Torí kábíyèsí náà sùn wọn owó, gbogbo àwọn olóyè náà sì san owó, àtọ̀tọ̀ àtòsí àtìyálòde àti gbogbo wa pátá lájọ mójútó, ẹ sì gbọ́ròyìn ayọ̀ láìpẹ́. Ṣẹ̀gbọ́n, ẹ káre, ẹ káre o, òdodo níyẹn o, ẹ ní rẹ̀ dànù.
Múmú kan ò ní ọmú ní ààyè. Ṣó o rí bí ayé ṣe rí nìyí? Ayé bínú kán wọ́n sọ kán sómi. Ayé bínú iyọ̀ ó dayọ̀ ní ìpẹ́. Ayé bínú labalábá ó dìgbòlẹ̀gún. Bọ́ ṣe bínú mi tèmi náà ṣe dèrò àyín nìyẹn.
Olólùfẹ́ mi, àrídùnnú mi, ẹni bí ọkàn mi, àá irun rẹ yìí mọ̀ rẹwà.
Olówó orí mi, ṣó sì dá yín lójú pé òun ni?
Àá ṣé wàá máa parọ́ fún mi? Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fi ẹ́ ṣaya mi, ó fún ẹ níwà, ìwà ní kọ́kọ́ ò tún wá lẹ́wà. Ká tún dáná, Olúwa mi fi jíǹkí rẹ ni, kódà ó tún ní ìtẹríba.
Ṣé tí wàá tán bá wọn nípa ìbùsùn kọ́?
Lóòótọ́ ìwọ náà dá lórí ibùsùn, àmọ́ kò tó lẹ́rù mi.
Baálé mi, ṣẹ́yìn tó jẹ́ pé tí bá fi lè gba yín mú, ó gbá yín tì lọ́wọ́ mi.
Aya mi, kò jẹ́ ṣọ́ra kí ajá rẹ má lọ gbó ní ibojì ẹkùn.
Baálé mi, ẹ̀yin náà ò dúró. Àtìgbà tí mo ti ń pàdé ọkùnrin ní ìpàdé tí.
Bẹ́ẹ̀ ni, láti ìgbà tí mo ti pàdé obìnrin, kí n pàdé obìnrin bíi tiẹ̀.
Baálé mi, ìyáálé mi kọ̀, àwọn náà gbìyànjú.
Aya mi, kólà kò lẹ́kọ̀ọ́, èwe ló kọra sí. Ìyáálé rẹ burẹ́wà, ńṣe ló dàbí ṣìgìdì, o ò rí bó ṣe dúdú, àfi bẹ́ẹ̀ ni kòkò. Ìwọ ni mo nífẹ̀ẹ́.
Bàbá, bí àwọn Yorùbá máa ń pòwe pé àìlẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Bàbá, ìyìn gbọ́dọ̀ nírú kí yóò mọ̀ jẹ mí. Bàbá, ẹ bí mo ṣe rí àtìgbà tọkọ mi ti fẹ́ yàwó mi lé mi. Kò sí tí mo ṣe báyìí tí mo mọ̀ ọ́ sí lójú rẹ̀ mọ́. Bí n bá gbé gbá, n ò mọ̀ gbé. Bí n bá gbáwo, n ò mọ̀ gbé. Bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Kì í ṣe pàdé ìgbà ọlọ́nira. Èmi kúkú ń dùkú ṣe tí gẹ̀dùgẹ̀dù kú ń dabẹ́ tí jagbadu. Kànàkànà já tòun tòwú. Wo ntọ́ bá fẹ́ ní í ṣe fún ọ o.
Bàbá, ẹ bá ń pa.
Kápá.
Bẹ́ẹ̀ ni.
Kápá.
Ntọ́ kéré jù nù. Kí ló ti porúkọ rẹ̀?
Ọmọ Ṣaléwá ọmọ Àṣàkẹ́.
Ọmọ Ṣaléwá ọmọ Àṣàkẹ́. Ẹ̀yìn ọmọ Ṣaléwá ọmọ Àṣàkẹ́. Ọjà bá pòkún gbogbo àlàyé ní dáhùn o. Ìkan ńlá abẹ́tí jagbadu ìkúkú ńlá dúró tìkanra tìkanra. Ibikíbi tó bá wà kọ́ ọmọ tẹ́tí wèrè kọ́ gbọ́ mi o. Abá ti pòkún gbogbo àlàyé ní dáhùn o. Ìjọ tí àkèrè jù bá kojú kan lẹ̀ pa, ìjọ náà ní dèrò wàlẹ̀ àṣà o. Ẹ̀yìn ọmọ Ṣaléwá ọmọ Àṣàkẹ́ o.
Bẹ́ẹ̀ ni wọn ò níwájú, bẹ́ẹ̀ ni wọn ò lẹ́yìn. Tá a bá ń bá ní ìwé ká máa gbọ́, bá a bá ń bá ní ìwé ká máa gbà ó, kó má padà wá dùn àbámọ̀. Ayé asán tó padà wá polúkú mùsùn. Kò sóhun tó ń bẹ láyé
Ìwọ igi ọ̀sẹ̀ yìí, mo fẹ́ fara pamọ́ sínú ẹ̀ títí nígbà tí màá fi réyàn kó sínú ẹ̀ láti lọ gbẹ̀san nínú Kájọlá.
Ayé ṣojú pèrètè, pèrètè lójú ayé.
Bí mo ṣe dèrò inú igbó nìyẹn. Wàyí o, ó wàá padà sílùú ọ̀hún láti lọ gbẹ̀san, n ó sì tì ọ́ lẹ́yìn.
Pàkà lórí ohun tó máa tán o, lórí wúrà ayé yìí o, tó máa tán ló ṣàyé dógún. Gbogbo ayé wa ń sáré kúlẹ̀. Ẹ̀gbọ́n, kí ló ń bẹ láyé yìí o tí ò ní tán? A ní kí ló ń bẹ láyé tí ò ní dópin o? Torí àwo kéré àwo àgbẹ̀ ní, àwo dàgbà àwo àgbẹ̀ ní, àwo lọ́mọdé àwo lágbà o. Adé abájí tòbí tí ń ṣayà pọ̀n mi kún. Wọ́n ní ó kàrà ńlẹ̀ ẹ̀bọ̀ ni kó yá wá mú ṣe. Ẹ wo jàgbà méjì láàrin ìgbẹ́, eruku lálàlá. Ẹ wo jàgbà méjì láàrin aginjù, eruku lálàlá, eruku. Ayé ṣojú pèrètè, pèrètè lójú ayé. Ayé ṣojú ìpàkà ìpàkà lórí ohun tó máa tán o.
Àríkẹ́, Àríkẹ́, Àríkẹ́.
Ó ta ni?
Èmi ni.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o. Ẹ máa fi jọ́ mẹ́ta máa rí yín. Ṣé ò wá sí nǹkan?
Bó o sì ní ọ̀rọ̀ tá à ń bọ̀ sọ láti ọ̀rẹ́ mi, owó ni owó bẹ́ẹ̀ yóò fowó tún ọ sí.
Sórí àbọ̀ ẹ̀dìyẹ tó ń wò yẹn, òun fún ẹ̀fọ́ ẹ̀ kò lè fún kọ́kọ́ kó tó máa ṣẹyà lọ́dẹ̀dẹ̀ àkókò ẹ̀dìyẹ.
Bẹ́ẹ̀ ni jì.
Ewúrẹ́ tó ń wò yẹn kò lè fún kọ́kọ́ kó tó máa ṣe aya lọ́dẹ̀dẹ̀ òbúkọ.
Bẹ́ẹ̀ ni.
Àgùntàn tó ń wò wẹ̀ yìí kò lè fún kọ́kọ́ kó tó máa ṣe aya lọ́dẹ̀dẹ̀ àgbò.
Àgbò.
Sórí mi tó ń wò yìí, ọmọ àwọn èyí kàmí wà o, ilé àwọn bàbá mi kàmí lọ́wọ́ yìí, ilé àwọn bàbá mi kàmí lọ́wọ́ yìí, owó wà lápò mi tiri títí máa fi.
Wọ́n ẹ jẹ́ kóra yín dà sọ̀rọ̀ jáde, ó dẹ̀ pé ìméjèèjì òjò níṣẹ́. Ìfẹ́ kí ló ní sí mi?
Ìfẹ́ ẹlẹ́yẹ.
Ṣé mo sọ fún pé mo ní ìfẹ́ rẹ ni? Àbí kí ni ìwí lẹ́nu gan? Òòró fóònù, o sì kẹ́sẹ̀ lẹ́sẹ̀ òtẹ̀lé ọ̀rẹ́ rẹ wá. Ẹ̀ ń wá dànù, àná olórí ibú wo lẹ̀ ńlá? Ṣé mi sọ fún rẹ pé mo ní ìfẹ́ rẹ ni? Wọ́n nílé ayé rẹ tó o máa fi sílẹ̀ wọ̀, má jẹ́ rí ẹsẹ̀ rẹ nílé yìí o. Kó jẹ́ kó rí rẹ pé ẹ̀yin rádaràdà èèyàn burúkú yìí, kí ló dé? Tó máa ń sọ̀rọ̀ ọkọ̀ mọ́kàn fún kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pa mí, kí ló dé? Mo mọ̀ ọ́ rí ni. Wọ́n náà fi mí lẹ̀ lọ́rùn mi ì ṣe. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mi ò ṣe. Fi mí sílẹ̀.
Tí ẹ̀dùn ó pòwe kan lẹ́ẹ̀kan, ó ní ìwọ̀n èso ẹran mẹ́ran kíkan kankan pa. Wo béèyàn bá so àwọn sí ẹran mọ́dọ̀ àgbò, Yọ kàn pa orí ìṣòro òkú.
Bẹ́ẹ̀ni rẹ dákẹ́jàre, mo rò bóyá èmi méjèèjì ẹ̀jọ́ níṣẹ́. Tó bá yẹ pé ẹ níṣẹ́ ni, o ò ní gbẹ́sẹ̀ ọ̀tún rẹ mọ́tòsí kẹ́ẹ̀jọ máa rìn kákàkiri inú abúlé, kẹ́ẹ̀ máa ṣe tọ́jọ̀tọ̀ kiri àdúgbò. Tẹ́ ẹ̀ bá níṣẹ́ ẹ̀dẹ̀ lọ bá bàbá alábúlé kẹ́ẹ̀ ló máa dáko pákí fún yín. Kí lẹ̀ ń bá kiri, kí lẹ̀ ń bá ká? Torí ọ̀rọ̀ yóò wá yé mi. Ẹ fojú lóbìnrin sójú, ẹ máa ṣe ṣọṣọṣọṣọṣọ bí ẹran tó ti fẹ́ pa lọ.
Àbíkẹ́, aṣọ ọ̀run ẹ̀ mà ní ń dá mi lọ́rùn, eyín ẹnu ẹ̀ mà ní ń dá mi lọ́rùn, èmi ò yẹ mà ní ń dá mi lọ́rùn. Báyà yín ṣe ń fi kẹyìn ká ọ̀bá mọ̀ orí ìfẹ́ tí mo ní sí yẹ. Èmi náà bí láàárín
Ọ̀rọ̀ yìí ti yé mi, mo ti wá padà gbà pé òpònú ayírádà ni yín.
Èébú òṣó, èébú òṣó, ṣèbáwa náà ni àwọn wà ní òtó
Wo bó o fẹ́ bó o kọ̀, ọ̀rẹ́ mi yóò padà jìyàn.
Èyí mọ̀ ọ̀nà èyí mọ̀ ọ̀sẹ̀ kó sóyè ọba àtàrà ẹ̀ ti wọ́. Ago akoto akoto ago mi ló máa dé di.
Wo àgọ́ ọ̀rẹ́ mi.
Àgọ́ ló máa dé di ẹgbẹ́ yìí o. Àgọ́ ló máa dé di ẹgbẹ́ yìí. Tinini tanana tanana tinini tinini tanana tanana tinini tanana. Hey, hey, oh.
Eruku lálàlá, ẹ wo jàgbá méjì láàrin aginjù. Eruku lálàlá, eruku. Ayé ṣojú pèrètè, pèrètè lójú ayé. Ayé ṣojú ìpàkà ìpàkà.
Ṣé ọ̀nà tá a rìn lọ yìí, ṣé ìlú òjò ni?
Kódà gan ẹ ti fẹ́ dé ìlú tán.
Ah, Elédùà ṣeun, Elédùà ṣeun.
Àti pé ibo lẹ ti ń bọ̀, ta lẹ̀ ń wá?
Mo bá fún ọdún iṣẹ́ mi wá káàkiri. Mo sáà nígbàgbọ́ pé ìwọ̀nba egun tí ń bẹ lára mi àti tọ́nà fún mi yìí, tí ń bá wọnú òun ni wọ́n rí tàjé ṣe.
Iṣẹ́ ṣé ẹ sì légun àti ṣiṣẹ́ báyìí?
Ah, ó lé egun, egun ń bẹ lára mi. Èmi gúdúgúdú àgbẹ̀yìn gbàgbẹ́gbàgbẹ́ mi ní. Ah, mo léegun ti ṣiṣẹ́.
Ó dáa náà, bó bá rí bẹ́ẹ̀, ojú ní rojú sàánú, wọ́n mú yín dénú ìlú.
Kí ló tọ́?
Ibi tẹ́ ti sí wọ́n mú yín dénú ìlú.
Yóò yọ, yóò dáa fún ọ.
Ó dáa náà, ẹ já.
Yóò yọ. Elédùà, mo dúpẹ́, mo mọ̀ bá àánú pàdé.
Ojú ní rojú sàánú.
Ayé asán tí ó padà wá polúkú mọ́ṣọ́. Kò sóhun tó ń bẹ láyé tí ò ní ìdìtàn. Ee, sóhun tó ń bẹ láyé. Ee, sóhun tó ń bẹ láyé tí ò ní padà wá dìtàn o, bó pẹ́ bóyá o. Ayé ṣojú pèrètè, pèrètè lójú ayé. Ayé ṣojú ìpàkà ìpàkà.
Yàrá náà jẹ́ ń kọjá.
Mi ò bímọ, obìnrin ló bí.
Ṣèwádìí ohun gbogbo dájú ní mú aláì.
Ìlú wa. Kéku ó bẹ̀rẹ̀ sí ké bí eku o. Kẹyẹ ó bẹ̀rẹ̀ sí ké bí ẹyẹ. Káwọn èèyàn máa fọ́ bí èèyàn.